Audio Jungle.
Ẹ kú dédé àsìkò yìí ní gbogbo ibi tẹ́ bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àpapọ̀ ló ń dé sétí ìgbọ̀nyín. Ká tó mú ìròyìn àpapọ̀ náà wá sí etí ìgbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin àgbà ni wọ́n ti sọ di mímọ̀ fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà láti má retí àṣeyọrí nípa ti ètò ìṣúná ọdún 2025. Ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin ni ó ti bu ẹnu àtẹ́ lu ẹnìkan tí ó bu ẹnu àtẹ́ lu ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Àgbáríjọ àwọn ọmọlẹ́yìn Kristi lórílẹ̀‐èdè Nàìjíríà CAN ni wọ́n ti sọ di mímọ̀ wípé ká kọjú sí ọ̀dọ̀ Ọlọ́run láti bá wa tán ìṣòro ètò ọrọ̀ ajé lórílẹ̀‐èdè Nàìjíríà. Bákan náà ni ẹni tí ń ṣe Ìbà Gani Adams, ààrẹ ọ̀nà kakanfò ti ilẹ̀ Yorùbá, ti rọ àwọn adarí ní ilẹ̀ Yorùbá láti fi ìmọ̀ ṣọ̀kan fún ìlọsíwájú ilẹ̀ Yorùbá. Délé Fárótìmí ni ó ti sunkún dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà látàrí bí wọ́n ṣe ṣe àtìlẹ́yìn fún ìtúsílẹ̀ rẹ̀. Wọ́n ti sọ di mímọ̀ wípé àwọn ẹni tí wọ́n jí gbé ní ìpínlẹ̀ Ondo tó kún fún olórí ilé ìjọsìn, ìyàwó àti ọmọ ni wọ́n ti gba òmìnira. Lẹ́ka ìròyìn eré ìdárayá, ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Lazio ló ti sọ ọ̀rọ̀ dídùn nípa ti ọmọ orílẹ̀-èdè Nàìjíríà Délé Bashiru. Ìròyìn àpapọ̀ náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀ _22, lórí YouTube bàbá gbàgede ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àpapọ̀ náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí lórúkọ tèmi. Ilé ìgbìmọ̀ aṣòfin àgbà lórílẹ̀‐èdè Nàìjíríà ni wọ́n ti sọ di mímọ̀ fún àwọn ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà láti má retí àṣeyọrí nípa ti àbá ètò ìṣúná ọdún 2025 ní ọjọ́ tó gbẹ̀yìn nínú oṣù kínní ọdún tó ń bọ̀. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló ti ṣe bẹ́ẹ̀ tẹ́ pẹpẹ ètò ìṣúná ọdún 2025 síwájú àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin méjèèjì ní orílẹ̀‐èdè Nàìjíríà lọ́jọ́ 18 oṣù kejìlá ọdún tí a wà yìí. Eléyìí ni ó mú ìrònú wá láti ọ̀dọ̀ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà láti jẹ́ kí wọ́n fi kún ọjọ́ náà kí wọ́n sì sọ ohun tí yóò bá dé nígbà tó fi máa di inú oṣù tuntun ọdún tí ó ń bọ̀. Ẹni tí ń ṣe alága fún ìgbìmọ̀ ìgbóhùnsí afẹ́fẹ́ àti ìpolongo ti ilé ìgbìmọ̀ aṣòfin Yẹmi Adáramọ́dù, òun ló sọ di mímọ̀ fún àwọn oníròyìn ní ìlú Àbújá ní àná wípé níbi tí ọ̀rọ̀ dé dúró yìí, àwọn ń retí àwọn ẹ̀ka àti àwọn àjọ àti ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà láti bẹ̀rẹ̀ sí ní wá sọ tiwọn lórí ọ̀rọ̀ ètò ìṣúná ọdún 2025 èyí tí yóò gbìnàyà ní ọjọ́ keje oṣù kínní ọdún tí ó ń bọ̀. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ sí iwájú wípé ìgbésẹ̀ kíkà fún ìgbà kejì lórí àbá ètò ìṣúná ọdún 2025 náà ni ó ti wáyé lọ́dọ̀ àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin. Ó wá sọ di mímọ̀ sí iwájú ní pé tó bá fi máa di ọjọ́ kìíní oṣù kìíní ọdún tó ń bọ̀ tó fi máa wọ ọjọ́ tó gbẹ̀yìn nínú oṣù kìíní ní ọdún tó ń bọ̀ ni àwọn yóò máa ṣe àgbéyẹ̀wò àbádòfin náà. Ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ aṣòfin ní orílẹ̀-èdè Nàìjíríà Shehu Sani, òun ló ti bu ẹnu àtẹ́ lu ẹni tí ń ṣe gómìnà àná ní ìpínlẹ̀ Kaduna Malam Nasir El-Rufai látàrí ọ̀rọ̀ rẹ̀ yìí tó fi sójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ ayélujára níbi tó ti fi ẹ̀sùn kan ààrẹ Bọ́lá Ahmed Tinubu nípa ti iléeṣẹ́ epo NNPC ti orílẹ̀-èdè Nàìjíríà. Bí ẹ kò bá gbàgbé ní pé ẹnìkan tó fìdí kalẹ̀ sí orílẹ̀-èdè USA ni ó ti fi ẹ̀sùn kan ààrẹ Bọ́lá Ahmed Tinubu wípé ó ń darí orílẹ̀-èdè Nàìjíríà bí ẹni pé ó ń darí ìpínlẹ̀ Èkó. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ sí iwájú pé ó ti kó àwọn ènìyàn sínú ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà láti apá gúúsù ìwọ̀ oòrùn orílẹ̀-èdè Nàìjíríà. Ó wá sọ di mímọ̀ sí iwájú gẹ́gẹ́ bí Shehu Sani ti ṣe sọ di mímọ̀ pé eléyìí náà ni ààrẹ àná Muhammadu Buhari ṣe nígbà tirẹ̀ nígbà tó kó àwọn èèyàn tirẹ̀ sínú ìṣèjọba nígbà náà. Ó ní àwọn èèyàn tí wọn kò láǹfààní láti sọ̀rọ̀ lásìkò náà ni wọ́n ń jáde lásìkò yìí láti wá fi ohùn léde. Shehu Sani wá fi èsì fún El-Rufai ní pé kí ó gbẹnu rẹ̀ dákẹ́, ní pé ìgbà tí ẹni tí ń ṣe ààrẹ àná Muhammadu Buhari ń ṣe tiẹ̀ kò sẹ́ni tí ó sọ̀rọ̀, torí náà kó dẹ́kun àti máa bu ẹnu àtẹ́ lu ààrẹ Bọ́lá Ahmed Tinubu.
Àgbáríjọ àwọn ọmọlẹ́yìn Kristi lórílẹ̀‐èdè Nàìjíríà CAN láti ẹ̀ka ìpínlẹ̀ Ọ̀ṣun, ẹni tí ó jẹ́ Reverend John Adeleke ló ti fi ọjọ́ Àìkú Sunday àná gba àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lámọ̀ràn láti kọjú sí ọ̀dọ̀ Ọlọ́run fún ìwòsàn orílẹ̀-èdè Nàìjíríà, láti tán ìṣòro ebi àti àwọn ìṣòro tá à ń kojú lásìkò yìí. Adeleke ló gba àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lásìkò tó ń bá àwọn àjọ oníròyìn sọ̀rọ̀ ní ìlú kan tó wà ní ìjọba ìbílẹ̀ Odò Ọ̀tìn, ìpínlẹ̀ Ọ̀ṣun. Níbẹ̀ ló ti sọ di mímọ̀ fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà nínú ọ̀rọ̀ àmọ́ rẹ̀ wípé wọ́n ti yà kúrò ní ojú ọ̀nà Ọlọ́run, tí wọ́n sì ń dá ẹ̀ṣẹ̀, tí wọ́n sì kọ̀ láti tọrọ àforíjì láti ọ̀dọ̀ Ọlọ́run. Onírú eléyìí ni ó lè máa fà á kí àwọn nǹkan tá à ń kojú nípa ti ètò ìṣòro, ètò ààbò àti àwọn nǹkan mìíràn tó fi mọ́ ti ètò ọrọ̀ ajé máa ṣẹlẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà, gẹ́gẹ́ bí ó ti ṣe ṣe àpèjúwe àsìkò yìí gẹ́gẹ́ bí èyí tí ó kọ òun lóminú. Ó wá sọ di mímọ̀ sí iwájú lákòótán ní pé eléyìí ó tún dá lórí àwọn adarí wa tí wọn kò gbáradì dáadáa láti dé ipò aláṣẹ. Tí wọ́n bá débẹ̀ tán, nǹkan mìíràn ni wọn yóò máa ṣe, wọn yóò gbàgbé Ọlọ́run. Ó wà ní ọ̀nà àbáyọ sí ohun tó wà nílẹ̀ yìí ní láti kọjú sí Ọlọ́run láti tán ìṣòro wa ní orílẹ̀-èdè Nàìjíríà. Ìgbìmọ̀ àwọn ààrẹ ní ilẹ̀ Yorùbá ni wọ́n ti ṣe ìpàdé wọn gẹ́gẹ́ bí wọ́n ti ṣe máa ń ṣe nígbà tí ẹni tí ń ṣe Ààrẹ Ọ̀nà Kakanfò ti ilẹ̀ Yorùbá, Ìbà Gani Adams, léwájú níbi ìpàdé náà. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ níbi ìpàdé wọn pé àwọn rọ àwọn adarí ní ilẹ̀ Yorùbá láti fi ọwọ́ sowọ́pọ̀ kí wọ́n sì jẹ́ kí ìmọ̀ wọn ṣọ̀kan nípa ti ìlọsí iwájú ilẹ̀ Yorùbá. Ọ̀rọ̀ yìí òun ló jẹyọ nínú àtẹ̀jáde èyí tó wáyé láti ọwọ́ ẹnìkan tí ó jẹ́ bàròyìn Ààrẹ Ọ̀nà Kakanfò Ṣọlá Ọ̀ṣunkẹ́yẹ lẹ́yìn ìpàdé wọn tí ó wáyé ní òpin ọ̀sẹ̀ ní ìlú Ìkẹjà. Níbẹ̀ ni wọ́n ti sọ di mímọ̀ pé lára ohun tí wọ́n jíròrò lé lórí òun ni láti ṣe àwọn nǹkan tí yóò máa nítumọ̀ ní ilẹ̀ Yorùbá nípa ti bí ìṣọ̀kan àti àwọn nǹkan mìíràn tó dàbí ètò ọrọ̀ ajé àti àlàáfíà yóò ṣe máa tẹ̀síwájú pẹ̀lú ìṣèjọba tó dára ní ilẹ̀ Yorùbá. Wọ́n wá rọ àwọn adarí ní ilẹ̀ Yorùbá tó fi mọ́ àwọn ọba wípé kí wọ́n fi ọwọ́ sowọ́pọ̀ láti máa jẹ́ kí ohun tó dàbí ètò ààbò kó lẹ́sẹ̀ nílẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà. Ẹni tí ó jẹ́ ajìjàgbara agbẹjọ́rò tí ń jà fún ẹ̀tọ́ ọmọ ènìyàn Délé Fárótìmí ni ó ti jáde sí gbangba wálíà fún ìgbà àkọ́kọ́ láti bá gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà sọ̀rọ̀ lẹ́yìn tó gba ìtúsílẹ̀ lọ́gbà àtúnwàṣe ti ìpínlẹ̀ Èkìtì. Gẹ́gẹ́ bí a ti ṣe gbọ́ sí iwájú wípé ẹni yìí ni wọ́n fi ọwọ́ òfin gbé lọ́jọ́ kẹta oṣù kejìlá ọdún 2024, ẹni tí wọ́n mú lọ sí ilé ẹjọ́ májísírè látàrí ẹ̀sùn tí wọ́n fi kàn án wípé ó bà ẹnìkan tí orúkọ rẹ̀ ń jẹ́ Afẹ́ Babalọ́lá jẹ́ nípa ti orúkọ rẹ̀ nínú ìwé tuntun èyí tí Délé Fárótìmí ṣẹ̀kọ. Eléyìí ló jẹ́ kí wọ́n dá Délé Fárótìmí sí ọgbà àtúnwàṣe ní ọjọ́ kẹrin kí wọ́n tó mójú rẹ̀ bá ilé ẹjọ́ lógúnjọ́ oṣù kejìlá ọdún tí a wà yìí, kí wọ́n tó gba onídùúró rẹ̀ pẹ̀lú mílíọ̀nù 30 náírà. Gẹ́gẹ́ bí ó ti ṣe wá jáde nínú fọ́nrán kan tó ń jà rìnrìn lórí ẹ̀rọ ayélujára èyí tí Délé Fárótìmí ṣe lọ́jọ́ Àìkú Sunday àná, níbẹ̀ ni ó ti dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà nípa bí wọ́n ṣe fi ìmọ̀ ṣọ̀kan láti rí pé òmìnira dé bá òun. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀, ó ní òun ò ní kọ̀ láti má dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n dìde ìrànlọ́wọ́ fún òun, bí ó tilẹ̀ jẹ́ wípé wọn kò fi ti wípé òun jẹ́ ọmọ Yorùbá, òun jẹ́ ẹ̀yà kan àbí ti Kìrìsìtẹ́nì ṣe, wọ́n dìde láti gba ẹnu òun sọ̀rọ̀ láti rí pé òun ṣe bẹ́ẹ̀, òun ṣe àṣeyege nípa ti àwọn nǹkan èyí tí wọ́n fi kọ́ òun lọ́rùn. Bákan náà ló dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn èèyàn tí wọ́n ti kópa ribiribi nínú ìtàn ìgbésí ayé rẹ̀ nígbà tí ó ń kojú àwọn làásìgbò yìí. Ìròyìn ti sọ di mímọ̀ wípé olórí ilé ìjọsìn ẹni ọ̀wọ̀ Canon Olówólágbà, ẹni tí wọ́n jí gbé tó fi mọ́ ìyàwó rẹ̀ àti àwọn ọmọ rẹ̀ méjì ní agbègbè kan tí wọ́n pè ní Ìṣẹ́ Àkókò Ìbòròpá ní ìjọba ìbílẹ̀ Àkókó ní ìpínlẹ̀ Ondo ni wọ́n ti gba òmìnira. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ wípé olórí ilé ìjọsìn yìí àti ìyàwó rẹ̀ tó fi mọ́ ìyàwó méjì ni wọ́n jí gbé ṣáájú kí àwọn aráabí yìí tó máa béèrè fún owó ìtúsílẹ̀ tí iye rẹ̀ tó mílíọ̀nù 75 náírà.
Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá sọ ọ́ di mímọ̀ pé wọn kò tíì sọ bóyá wọ́n san owó ìtúsílẹ̀ náà kí wọ́n tó yọ̀ǹda àwọn mọ̀lẹ́bí wọ̀nyí. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá sọ ọ́ di mímọ̀ wípé gbogbo eléyìí ni ó jẹyọ ní àná òde yìí lẹ́yìn tí ẹnìkan tí ń ṣe bíṣọ̀bù àkọ́kọ́ ti ìjọ Anglican, Reverend Babájídé padà fi ìdí rẹ̀ múlẹ̀ wípé àwọn mẹ́rẹ̀ẹ̀rin ni wọ́n ti yọ̀ǹda lọ́jọ́ àìkú Sunday àná. Bí ó ti mọ rèé fún lẹ́ka ti ìròyìn eré ìdárayá. Ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Lazio, Marco Baroni, ni ó ti gbà wípé agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà Fisáyọ̀ Délé Bashiru òun ni ó ti ń ṣe dáadáa nípa ti ìṣọwọ́ gbígbá bọ́ọ̀lù rẹ̀ lórí pápá. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ wípé agbábọ́ọ̀lù yìí ló ti ń ṣe dáadáa látìgbà tó ti dẹ́sẹ̀ wọ inú ikọ̀ agbábọ́ọ̀lù Lazio. Agbábọ́ọ̀lù Délé Bashiru ni ó gbá góòlù kan wọlé lásìkò tí ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ Lazio kojú ikọ̀ agbábọ́ọ̀lù Atalanta lọ́jọ́ Àbámẹ́ta tó kọjá yìí. Délé Bashiru òun ni ó ti gbá góòlù ẹlẹ́ẹ̀kejì rẹ̀ wọlé fún ikọ̀ agbábọ́ọ̀lù Lazio. Baroni, ẹni tí wọ́n ṣe akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Atalanta, ni ó ti gbóríyìn fún ọmọ orílẹ̀-èdè Nàìjíríà yìí látàrí bí ó ṣe ń rí dáwùlà rẹ̀ lóòrèkóòrè níbi ìdíje lọ́lọ́kọ̀ òjọ̀kan lórúkọ ikọ̀ agbábọ́ọ̀lù Lazio. Bí ó ti mọ rèé fún ìròyìn àpapọ̀ láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Ayé ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àpapọ̀ náà kò ní jù báyìí lọ. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn àpapọ̀ náà wá sí etí ìgbọ̀nyín. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wa, ẹ ṣé bí ẹ ti ń wò wá. Àwa la ó máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire o, ire kàbìtì.
Audio Jungle.